Have a better opportunity. Ìta ní lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nísìn is a fake country. Fake country la ní ní Nàìjíríà. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, fake ni. Gbogbo àwọn tẹ̀ ń rí, tẹ̀ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, gbogbo àwọn tẹ̀ ń rí, tẹ̀ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, èdè oríṣiríṣi ló ń sọ. Tí bá bẹ̀rẹ̀ sí bí wọ́n ní sí pé what country ló ti wá, wọ́n máa sọ ìlú tó ti wá. Èdè nìyẹn fi ń mọ̀ pé ìlú báyìí ni mo ti wá. Àwa nísìnyí, tá a bá béèrè pé èdè wo là ń sọ ní Nàìjíríà, a ní èdè kankan. Wọ́n ní ká máa lọ sọ English. English is not our official language. English ò kí ń ṣe official language wa, and this is the reason why we are saying we gotta be free. A gbọ́dọ̀ free. O ti take picture mi, mo bínú sí ẹ, mo fi ń popular sí náà ni, torí tó bá upload ẹ ṣẹ̀rí mú bọ̀bọ̀ tó ń lọ tó wọ blue yẹn, ó ti take picture mi nísìn. Tó bá jẹ́ Nàìjíríà nísìn ni, ariwo á máa lọ, hey, hey, because ìlú yẹn ṣì wà backward. Nigeria is a backward country. Nigeria ò ní ní development. Ẹ máa kọ́ fúlù yín ẹ, wọ́n ń ṣe títì, wọ́n ń ṣe ná, ẹ ní freedom. Ìlú tí à ń jẹ́ yẹn kò ń ṣe ìlú wa. Ìlú tẹ́lẹ̀dùmarè fún wa ló ń pè ní ìran Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá, a kì í ṣe Nàìjíríà. Àwọn òyìnbó aláwọ̀ funfun ló decide pé lọ́kùn ara wọn, àwọn máa pe gbogbo wa ní Nàìjíríà. Internet dìmú nìyẹn láti more than 60 years. Àwa ń struggle. After 63 years, a ṣì ń wá iná, à ń wá electricity. After 63 years, a ṣì ń wá security. After 63 years, a ti get the bearings wa, a lè ever get it because we are not one. Lẹ́ẹ̀kan sí, mo sọ fún yín, mo ní Mandela sẹ́, kò sórúkọ tó pé Mandela. Ok, Mandela lẹ́ ń rí lẹ́yìn mi yẹn, máa jó lọ. Mandela, kò sí orúkọ tó pé. Tó bá rò pé àwọn tourist máa wá sí Nàìjíríà kí Boko Haram lè kidnap wọn, wọn ò ní wá sí Nàìjíríà. Tó ní gbogbo àwọn tourist yẹn, they are not gonna come to Nigeria because Nàìjíríà ò ń ṣe ìlú tó yẹ kó wá. Nàìjíríà ò ń ṣe country. And these are the reasons why we are saying enough is enough. We must not stop demanding and asking for our rights. Self-determination kì í ṣe crime. Ẹ má yẹ kí nǹkan sọ fún yín pé crime ni. Church nìyẹn, intan fi church tí wọ́n ṣe nípa fi ń pawó. Church ló wà lẹ́yìn nìyẹn. Ẹ jẹ́ n cross lọ sí side ibẹ̀. Church òun ló wà lẹ́yìn. Church lélẹ̀. Àwọn tó ń lọ sínú church nísìn, gbogbo àwọn tẹ̀yìn tó ń wọnú church lọ yìí, wọ́n ti sanwó tó fi ń wọnú church lọ, kò ń ṣọ̀fẹ́. Building tẹ̀ ń wò lẹ́yìn mi, church ni. Ok, church ni wọ́n. Àwọn ò ṣe àdúrà kankan. Mo kí bàbá wa Waris Jinadu. Mandela, the South African nationalist, was labeled a terrorist on the US state and also awarded the Nobel Prize for the Laureate Medal. Ẹ ṣé gan ni, thank you so much. Church tẹ̀ ń rí lẹ́yìn mi nísìn, church yìí tẹ̀ ń wò lẹ́yìn mi, ṣe rí àwọn èrò lórí ẹ̀? Ṣe rí èrò lẹ́yìn ẹ̀? Kí ló dé títí wá ṣe wá yàtọ̀ tá à ń sọ fún yín pé a fẹ́ pín? Tẹ bá wo bẹ̀ yẹn, tí bá gbé lọ báyìí, Abraham Lincoln òun ló wà níbẹ̀ yẹn. Abraham Lincoln òun nìyẹn. Wọ́n jàjà fún òmìnira pẹ̀lú àwọn Britain ni. Kò ń ṣe pé wọ́n gbà lásán, ó wà bloody, ó wà violent, but lẹ́rìn nísìn, àwọn ọmọ Amẹ́ríkà ń gbádùn, wọ́n ń gbádùn ayé wọn. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, time is not waiting for anybody. How are you? Where are you from?
Netherlands.
Netherlands. Okay.
Yes,
How are you? I'm talking to my listeners. What is the population of Netherlands today? About 10 million? Yeah.
17, 18 million.
17, 18 million. So do you have your own language?
Yes.
You got your language?
Yes.
What language do you speak?
Dutch.
Dutch. Dutch. Okay, say hello to my people in Dutch. Say hello to them.
Hallo, fijne dag allemaal.
Hallo, fijne dag. Fijne dag.
And say, okay, let me teach you one word before you go. Say, Ó dàbọ̀. That's my own language. Ó dà bọ̀.
O da Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Where are you from?
I'm Yoruba, but from Nigeria.
Oh,
Yeah. Thank you so much.
Thank you.
Bye for now. Tó gbọ́n àkọ́tọ́ sọ, ó dàbọ̀. Àwọn ọ̀gbọ́n English díẹ̀ díẹ̀ lọ gbọ́, ṣùàṣùà díẹ̀ díẹ̀ ni. Don't be deceived by people. Don't be deceived by your politicians. Gbogbo ohun tó fi jẹ́ kẹ́ mọ̀ lélẹ̀, àwa máa break it down to the understanding. Lẹ́ẹ̀kan sí, Abraham Lincoln yẹn, òun ló wà níbẹ̀ yẹn. Ìlú tó bá ti ní security, àwọn ọlọ́pàá wa ló ń lọ yẹn sórí. Ìlú tó bá ti ní security, sórí àwọn ọlọ́pàá nìyẹn. Ìkan ló wà níbẹ̀ yẹn nísìnyí, àmọ́ tó dá dúró mẹ́yẹn, ó dà ń pọ́ ọlọ́kadà tí wọ́n ti dá dúró síbẹ̀ yẹn. Lẹ́yìn mi, church nìyẹn.
Church building sórí church lélẹ̀, Supreme Court òun nìyẹn, Parliament òun nìyẹn. Tó bá wo ẹ̀yìn mi lọ sọ́hùn, ẹ rí London Eye. Owó lè wọlé láti tourism nìkan nílẹ̀ Yorùbá, but ta ló fẹ́ wá ṣe tourism níbi tí kidnapper ń jíyàn gbé, níbi tẹ́ ń gé orí èèyàn? Ẹ ti understand? These are reasons why àwa ti wá wo gbogbo ẹ̀. A lè má mọ̀ tẹ́lẹ̀, we might not know before, but now that we know, we realize that there's no point. Why do we want to stick to something that is not working? The reason why it is not working is not because of anything. It's because the process, the foundation of Nigeria is very, very faulty. There's nothing about it. Ẹ wá ní òkè kò wà faulty. Ẹni kọ́ review 1999 constitution, the fake constitution tó fún gbogbo wa, tó ní ká lọ máa manage. That is a fraudulent constitution. Yorùbá first. So we are not gonna give up. We will continue to highlight and show you things so that kí wọn náà máa béèrè pé gbogbo àwọn tó wá rí, àwọn wá ṣiṣẹ́ ní London, wọ́n wá fún holiday. Gbogbo àwọn tẹ̀ ń rí, gbogbo àwọn tẹ̀ ń rí ṣẹ̀rẹ́rò, àwọn eléyìí ò ní láti lọ sí Peckham. Tó bá dé sí London, àárín ìgboro ló máa wà. Tó bá lọ sí Peckham, á jẹ́ for a reason or a purpose. Àwọn ilé wá fún London láti wá ṣe tourism. Parliament Square, SW, City of Westminster ní mo wà yìí. Gbogbo èrò tẹ́ ń rí, irú èrò tá a nídìí tó yẹ kó wá sí Nàìjíríà lélẹ́yìí, but a lè rírú èrò báyìí nítorí pé Nàìjíríà, it is not designed, okay? Wọ́n design Nàìjíríà pé kó ṣiṣẹ́. Purpose tó fi design Nàìjíríà ni pé kí a wà nínú ẹ̀, kó wá máa lo resources wa níta. And these are reasons why we are saying enough is enough. Ẹ̀yin tá wà lórí Koiki Odùduwà, ẹ lọ join wa lórí other platforms.